Ọwọ́ Amẹ́ríkà ti padà tẹ Gumi ní Turkey o. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. Ẹ́ èmi la ò ní yọ̀ sí, ẹ́ èmi la ò ní yọ̀ sí, ẹ́ gẹ́gẹ́gẹ́dìgẹ́dìgẹ́, ẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ẹ́ ẹ̀yìn ẹ̀yìn àá. Ọmọ Yorùbá, ó ti ṣẹlẹ̀. A ò rí orí o, Ọlọ́run wa, ṣùgbọ́n à ń feel rẹ̀. Ẹ̀ẹ́ a ò rí orí o, Ọlọ́run wa, ṣùgbọ́n à ń feel rẹ̀. Ọmọ Yorùbá, ṣé mi sọ fún yín? Mo ní ẹni tọ́lọ́run ò lè mú kò ní dáa. Ẹni tí agbára Ọlọ́run ò ní ká kò ní dáa. Ìròyìn ayọ̀ rẹ, ọmọ Yorùbá, ọwọ́ ti tẹ Gumi, ọwọ́ ti tẹ Gumi o, ní Sultan of Sokoto bá lọ pápá bora. Ọmọ Yorùbá, fẹ́yìn tẹ́ ì tí mọ bó ṣe jẹ́, tẹkọ̀ ń gbọ́ káàkiri pé ọwọ́ ti tẹ Gumi, kò sí rọ́ńbẹ́ o. And I'm saying all this based on benefit of doubt, so kí n sọ pé allegedly, because I was not there, but àwọn tó fún wa ní information yìí, ó confirm. Àwọn tí wọ́n fún wa ní fake rí ni ọ̀nà wọ́n ti tẹ Gumi ní Turkey. Ó wá láwọn kankan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, ó láwọn kan tó ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó jẹ́ wípé bẹ́ẹ̀ mi ò bá sọ síta, ó ṣeé ṣe kẹ́ má gbọ́ lẹ́nu ìwé ẹ̀. Ẹ lọ wo àwọn tó ń sọ̀rọ̀ pé wọ́n mú gbogbo wọn gan, wọn ò rí kankan sọ nípa ọ̀rọ̀ yẹn. Gbogbo báwọn èèyàn ṣe ń pariwo tó ń ṣe, èmi make research lórí bí a ṣe máa fìdí òtítọ́ múlẹ̀ àtohun tó fà á. Mo sọ fún yín, kò tiẹ̀ ṣèmi gan ni mo, kò sí nìkan mo sọ̀rọ̀. Ọlọ́run sọnù lórí ẹ̀, ó ní ẹlẹ́ṣẹ̀ kan ò ní lọ láì jìyà. Ìjọ tí a ṣe bí bá jáwọ́ nínú ibi, ìjọ yẹn lòun ni wọ́n á bẹ̀rẹ̀ ní ogun ọ̀run á bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, wọ́n á bẹ̀rẹ̀ sí ní fogun ja òun náà. Gumi rò pé òun gbọ́n, ó rò pé òun smart. Kò sí òun nìkan o, wọ́n pọ̀ gan, ṣùgbọ́n òun nìkan lọ́wọ́ sì tẹ̀ báyìí. They have all, almost all of them, they have run out of the country allegedly. Kí lè ló fà á? Torí pọ́n mọ̀ pé Donald Trump ń bọ̀. Ọmọ náà, àwọn FBI, Interpol kọ̀ọ̀kan la gbọ́ pọ́ ní wọ́n intercept ẹ̀, but kọ́kọ́ wá yà mí lẹ́nu nígbà tó mú nǹkan kọ́kọ́ wá yà mí lẹ́nu ni wípé ìjọba Turkey yarí pé wọn ò lè gbé lọ, pé kò sí agreement rẹ̀ láàrin àwọn, pé anything that has to do with ọ̀rọ̀ politics, ẹ̀bùn àwọn nǹkan bẹ́ẹ̀ ṣá, òfin táwọn relationship àwọn àti Amẹ́ríkà kò dé pé kó gbé ẹni tó bá ń wá, kò dé pé kó gbé fún wọn. Wọn á kọ́kọ́ investigate ẹ̀mí báyìí, tó bá ṣẹ̀, tí ó bá ṣẹ̀. At the end of the day, Turkey yarí pé àwọn lè gbé Gumi lẹ̀. Ní táwọn máa ṣe ni wípé àwọn máa fi ránṣẹ́ padà sí Nàìjíríà kẹ́ lọ mú bẹ̀. Tẹ́ bá rántí ọ̀rọ̀ yìí, òun ní Nnamdi Kanu ló ń bá àwọn agbẹjọ́rò Àbújá, ló ń bá wọn fà á pé báwo lẹ ṣe máa kidnap èèyàn tẹ́ máa lè gbé wá court? Báwo lẹ ṣe máa abduct èèyàn tẹ́ máa ní ẹ wá wá court? No invitation, no calling, nothing, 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 which is not legal. Such act is not backed by the Constitution of Nigeria as amended 1990 Constitution. Òun ló fi Nnamdi Kanu lọ́kàn balẹ̀ tó ṣe tó ń fún Nigerian government ní wàhálà látijọ́ láti rẹ́jọ́ yẹn dá, kó tó wá di pé wọ́n náà fún un ní on the 20 tó máa gbé ìdájọ́ ẹ̀ kalẹ̀. Lágbára Ọlọ́run, Ọlọ́run àdúrà ń gbà. Kò sí nǹkan táwa lè ṣe sí, kò sí ohun tá a lè ṣe sí ẹ, kò sí ohun tá a lè ṣe sí. Nǹkan mẹ́ta ni mo mú wá fún yín, ẹyọ pọ́ńbẹ́ẹ̀sì ní tẹ́ ń gbọ́ yìí. Ọmọ Yorùbá, ẹ̀tọ́ lòun ò ní mú, ẹ̀tọ́ lòun bá lè dààmú kò ní dà. Nísìnyí báyìí, Gumi ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀. Àwọn àgbààgbà Fúlàní, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ ẹ̀bẹ̀ níbi tí gbogbo wọn sá pamọ́ sí. Gumi yẹn rò pé òun gbọ́n, ó sápò, ó dọ́nu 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 dọ́nu.
Ó dọ́nu débi wípé lára àwọn government official Amẹ́ríkà tó jẹ́ l'Amẹ́ríkà tó jẹ́ ọmọ Nàìjà, wọ́n ní láti máa pe àwọn kọ̀ọ̀kan láti máa sọ fún wọn wípé, à Gumi máa kó bá gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà o, Gumi máa kó bẹ́ẹ̀ tẹ́ jẹ́ olóṣèlú Nàìjíríà o. Kí nípa ẹgbọ́n kan tó ń sọ tí gbogbo ilẹ̀ dàkẹ́tẹ̀, ìyẹn túmọ̀ sí pé ilẹ̀ ẹni kó máa sọ àbí ẹ má wọ̀rí. Agbọ́ bẹ́ẹ̀ allegedly pé wọ́n ti kìlọ̀ fún ọmọ olódò dẹ Jagaban Mogu pé tábà tí máa fi ẹlẹ̀ ṣó gbọ́ ohun táwọn ẹranko yẹn ń sọ kíní kan kìnìún kan. Bàbá ṣàyẹ̀wò àwọn pé ẹ palẹ̀ mọ́ anybody, àwọn páwọn sì ń dìbàjẹ́. Ẹni Fúlàní tẹ́ bá ti rí kó ó ní ìwà ẹ lọ́wọ́ tàbí nǹkan kan bí anybody, ẹ palẹ̀ mọ́ ẹ̀. Àwọn làwọn sọ bẹ́ẹ̀. Kódà wọ́n padà gbọ́ pé àwọn kan níjọba Nàìjíríà kan tún kọ lẹ́tà pèsè Turkey ò gbọ́dọ̀ jẹ́ kó gbé kínní àdéhùn òbísà, wọn ò jẹ́ káwọn FBI, Interpol kọ̀ọ̀kan, wọn ò jẹ́ kó gbé lọ Amẹ́ríkà. Nísìnyí báyìí, bí nínú kan ti deport ẹ̀ sí Nàìjíríà kò jẹ́ tàbí kó jẹ́ pé wọ́n dọ́gbọ́n gbàálẹ̀ lọ́wọ́ Amẹ́ríkà ni. Ṣé mo kó sá lọ ibẹ̀ náà ni? Tẹ́ bá dẹ̀ wò dáadáa, Turkey, I can say, is now nothing less than a Muslim country or so. I don't really know about Turkey. Eh? Sùnyẹn ni pé wọ́n lè bá Gumi kó máa jẹ́ kó máa bẹ̀bẹ̀. Ìyẹn ni pé wọ́n lè bá kó máa bẹ̀bẹ̀ pẹ̀lú àdúrà ẹnu tó ní, so kò ní kankan tó gbójúlé, ó kàn fi mọ́ sọ̀rọ̀. Bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì ẹkùn àjànàkú kọjá, mo rí nǹkan fèrè tó bá rí nǹkan náà rí ẹ mú ẹ kì í ẹran bí òrẹ̀ wá ni. Bí bàbá wa olóyè Sunday Ìgbòho ṣe sọ bẹ́ẹ̀ náà ni bàbá wa emeritus, merited, distinguished, honest, integrity, humanitarian professor, Professor Adébánjí Akíntóyè Stephen, bàbá yẹn ní ẹ má jẹ́ ká fi jàgídíjàgan ká fi ṣe kínní kí kínní lè bọ́ sí wa lọ́wọ́ lásìkò, torí tá a bá fi jàgídíjàgan ṣe, a ò ní lè sí nínú ìlú ká máa béèrè fómìnira. Tẹ́ bá dẹ̀ lọ wo gbogbo step táwọn bàbá wa ń take látijọ́ yìí, kò sí anywhere tẹ́ lè point pé yá ṣùgbọ́n wọ́n dà lórí bíbá yìí, kò sí. Ìyẹn jẹ́ ẹyọ kan nínú nǹkan táwa fi yàtọ̀ sáwọn ọmọ Ìgbò. Àwọn kó bọn fáwọn boys wọn, wọ́n pa àwọn èèyàn, wọ́n ń ṣe oríṣiríṣi. Mi ìsọ pápáyàn ni wọ́n o, wọ́n as in wọ́n tẹ̀jẹ̀ àwọn security kọ̀ọ̀kan sílẹ̀. So ọ̀rọ̀ Nnamdi Kanu ó yàtọ̀ sí tolóyè Sunday Igboho. Ẹ jẹ́ ká bẹ́ ọmọ ìbá ẹjá bẹ̀rẹ̀ sí ní pariwo síta wípé ọ̀rọ̀ olóyè Sunday Igboho ó yàtọ̀ sí ti Nnamdi Kanu. Nǹkan ẹlẹ́ẹ̀kejì nínú nǹkan mẹ́ta tí mo wá sọ nìyẹn. Torí pé kí ni, àwọn àgbààgbà kan ti ń dìde, àwọn àgbààgbà tí a ò tiẹ̀ expect pé ẹ̀kọ́ sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti kó bá olóyè Sunday Igboho náà, láti lọ́ọ̀rọ̀ olóyè Sunday Igboho mọ̀rọ̀ Nnamdi Kanu, so that wọn ò ní lè jọ fi wọ́n sílẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún president tọ́lọ́run fún wa lásìkò yìí, tàbí ká tó president táwa ọmọ Yorùbá yán lásìkò yìí, ìyẹn bàbá Tinubu. Mo sọ fún ní kò sí béèyàn ṣe máa wà láyé tó máa burú àbí tó máa yèèyàn burúkú, ó máa níbi tó máa dá sí nínú ayé yìí. Kò sẹ́ni tó ń ṣe bí, kò sẹ́ni tó ń ṣe rí, kò sẹ́ni tó láàánú, kò sẹ́ni tó dájú, torí pé ìlú gángan nílé ayé yìí. Ó kọ wájú sẹ́nìkan, ó kẹ́yìn sẹ́lòmíì. Ìwọ tó sọ pé ẹnìkan láhùn, ó mọ̀ pé àwọn kan wà tó yẹ pé òun ló gbẹ́kẹ̀lé, tó jẹ́ wípé kò sí kan tí wọ́n lè bí Ọlọ́run lò wọ́n fún àwọn ẹni yẹn. Ìwọ tó wà béèrè nǹkan rí lọ́wọ́ wọn tó wà ní the other side, wá sọ wọ́n dèèyàn burúkú, ó sọ wọ́n di ahun, ó sọ wọ́n di gbọ́, sọ wọ́n dàwó, which is not true. Nílé ayé yìí, gbogbo ala lẹ́ni tá wà ọmọ, gbogbo ọgbà ala lẹ́ni tó yẹ pé ó jẹ́ tiwa. Everybody have his or her person, his ally or her ally. Gbogbo ala ní. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ojú ò gbọ́dọ̀ tì wá o.
Ṣe mọ̀ pé gbogbo ẹ̀yin bàbá wa láti wá dọ̀bálẹ̀ fún, láti bẹ̀bẹ̀, láti ṣoríṣiríṣi nǹkan, kò sí nǹkan tí ó jẹ́ ká ṣe kan tí ò jẹ́ ká ṣe. Bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo àwa ọmọ Yorùbá pátápátá, a dìde nígbà tá a dífá. Ifá ní ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ká ṣe gbá ká ṣàwo, àfẹ́fẹ́ gbẹnu sọ̀rọ̀. A dẹ̀ ṣe gbogbo nǹkan tó sọ. Ẹ mọ̀ pé ìrètí pípẹ́ á máa bọkàn jẹ́. Ẹ wò gbà tá ti wá bẹ gbogbo ẹ̀yin bàbá wa, àìtí gbọ́ kankan up till now. Lẹ́yìn bàbá mi dáadáa, Ọba Francis Alao, Ọba Olúgbọ́n torílé Igbọ́n, ọ dúró tó hámhám, àtàwọn ọba kọ̀ọ̀kan ní Èkìtì, yes, àtàwọn ọba kọ̀ọ̀kan. Tó dúró tán. By now, ó jẹ́ kí bàbá Tinubu ti declare pé ó yá o, I hereby release or unwrite or giving or give want to give Olóyè Sunday Igboho an amnesty. Àwọn tí amnesty yẹ nìyẹn, kò ń ṣe àwọn tó ń gbébọn, tó ń pa àwọn olóṣèlú, tó ń pa ọlọ́pàá, tó ń pa àwa mẹ̀kúnnù, tó ń pa everybody láì wojú ẹnì kankan. Àwọn tó yẹ kẹ́ fún amnesty nìyẹn. Mi sọ anybody, Olóyè Sunday Igboho, he deserve more than amnesty, he deserve it. Kò dẹ̀ sẹ́ni tó lè sọ pé òun lè fi ibì kan hàn lórí ọ̀rọ̀ struggle Yorùbá Nation tá à ń pariwo yìí, tó lóye Sunday Igboho ti ní kí anybody lọ pààyàn tàbí kọ́ kó mọ̀ kó lọ bá àwọn èèyàn jà. No, Olóyè Sunday Igboho is a peaceful person tí gbogbo wa dẹ̀ mọ̀ pé yes, this person is truly an honest person. Ọmọ Yorùbá, ẹ já bẹ̀rẹ̀ sí ní pariwo free sí comment section: freedom for Chief Sunday Igboho, freedom for Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, freedom for Chief Sunday Igboho, freedom for Yorùbá Nation, freedom for Yorùbá land, freedom for Yorùbá security. Ọmọ Yorùbá, ẹ já bẹ̀rẹ̀ sí ní pariwo, kó má jẹ́ pé àwọn bàbá wa ti gbàgbé, tàbí bàbá wa Bọ́lá Ahmed Tinubu fúnra wọn gan wọ́n ti gbàgbé. Ẹ má jẹ́ kó jẹ́ pé àwọn nǹkan tí ò ní ìtumọ̀ la máa kó energy wa lé, la máa náwó lé, la máa ṣe gbàṣàwò. It shouldn't be done that way. Now, èmi tí mo jẹ́ ọmọ yín sì mo ń pariwo pé ẹ support Best Studio, mo ń di mọ́tò rẹ ọmọ ìbísà mi rẹ́ nìkan àfọlọ́hún. Tó bá jẹ́ pé Davido ló pariwo síta nílẹ̀ Yorùbá sí pé à òun máa nídìí ṣèbí mi wọ́n tó tèmi béèrè bí àríwá ẹ̀rì àti mọ́tò àti studio bí i 20 million. Tí Davido bá sọ pé òun nídìí ₦20 billion, within 24 hours, owó yẹn máa pé. Gbogbo yín lẹ mọ̀, ó máa pé nílẹ̀ Yorùbá yìí. Ẹ wá mọ̀ pé eléyìí táwa ń ṣe yìí, ó dájú táwọn ń ṣe yẹn lọ. Here in Nigeria, entertainment is a distraction. Ẹ lọ kọ sílẹ̀. Àwọn Fúlàní cabals, they have bought the bloggers, they bought some of the medias, and they have created a lot of medias and start granting interview all over so that wọ́n á lè sọ ọ̀rọ̀ yẹn di propaganda. Tẹ́ bá dẹ̀ wò dáadáa nísìnyí báyìí ẹ́, a lot of people have start calling this Christian genocide propaganda. Pé Amẹ́ríkà kọ́ fẹ́ lò láti wọlé láti wá jí resources wa ni. Ta ni resources yẹn? Gúnmi tó ń fohùn lẹ́fà Amẹ́ríkà ẹ kíní kan kíní kan tó bá wá, àwọn máa engage wọn, àwọn máa ti kíní kan. Àṣé àwọn wèrè ti pè pàdé, wọ́n ti sá lọ. Àwọn ọmọ ọlọ́mọ Àlùmájìrì, àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n jẹ́ pé àwọn ni wọ́n jẹ́ pé àwọn lọ ba ayé àwọn ọmọ yẹn jẹ́, tí Trump bá máa dé sí báyìí, ó lè jẹ́ àwọn ló máa bá pẹ̀lú àwọn tó máa tí wọ́n wá ìgbogbo wọn dànù off. Can you imagine? Ọmọ Yorùbá, ẹ̀yà jára wa. Ṣé láàrin èmi àti yín, ǹjẹ́ believe pé Gumi lè sá lọ? Kò sá lọ sákàbàkà, because captain ní nínú army and he knew what America is capable of. Nǹkan kan gan ti wá ń yé mi díẹ̀díẹ̀ báyìí nísìnyí. Mo fẹ́ sáré sọ̀rọ̀ kan fún yín kí n tó play fídíò tí mo fẹ́ play yìí. Ọmọ Yorùbá, what is going on? What is going? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ó ti fẹ́ máa jọ pé nǹkan tí ń ṣe àwa ọmọ Yorùbá, honestly, a lè fẹ́ sọ àwa di múgù kalẹ̀ fún Fúlàní. Ẹ̀yin bàbá wa, tẹ́ bá ń lajú létí kò báyìí ṣẹlẹ̀, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá bí yín o. Àwọn ọmọ, àwọn ọmọ tó ń bọ̀ wá bí yín. Ẹ́ má ṣe o. Now, àtìgbà tí announcement ti wà, tí news ti jáde pé àwọn Amẹ́ríkà kọ́ wọ́n ti tẹ Gumi ní Sultan Sokoto ti break silence o, àgbọ̀ ọ̀kan mọ́ o. Allegedly, ń tàdé ń gbọ́n sí wọn ló ti sá kúrò ní palace ní Sokoto, wọ́n ló ti já pìtìpìtì. Tá à ń sọ nìyẹn, tá à ń sọ fẹ́yìn èèyàn wa wípé àwa tá a jẹ́ tí yín ni kẹ́ dúró tì, kẹ́ fún support. Now, gbogbo ẹ̀yin mùsùlùmí tí wọ́n ti sọ di múgù, ó tiẹ̀ tó àáfàá Lágbàjì. Nígbà táàfáà yẹn ń sọ̀rọ̀ yẹn, mo mírí báyìí pé Yorùbá ti kẹ́ wọn mérò. Kọ́mọ Yorùbá máa sọ wípé kò ń ṣe ọmọ Yorùbá òun, táwọn tó jẹ́ ọmọ Yorùbá ní ọmọ ìyá òun, pé Fílàní ní ọmọ ìyá òun táwọn tó ń ṣe ẹ̀sìn Islam. Àwọn Fúlàní tí wàá sọ o, wọ́n ti dá àáfàá Lágbàjì lóhùn. Wọ́n ní ó dà fún mi rí kíní ọ̀la ẹ̀. Wọ́n ló dà pé orí àáfàá Làbíbù ò pé, pé ó dà pé atẹ́gùn ò fẹ́ sínú ọpọlọ ẹ̀, kọ́ sọ orí wọn kúrò fún statement burúkú tó jáde lẹ́nu wọn yẹn, nígbà tó jẹ́ wípé àwọn Fúlàní wọ́n ń pààyàn lógún lógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Nǹkan burúkú ní kàn wá. Ẹni kò ṣèjà ẹ̀sìn ló ń jà. Fúlàní ò ṣe lọ sí Ìlọrin. Clayton attack gbogbo environment tí wọ́n attack Ìlọrin local government, Emirates. Kílé tí wọ́n attack wọn níbẹ̀ yẹn? Ṣèbí torí kó jẹ́ àwọn mùsùlùmí, àwọn ọmọ wọn tọ́jú jẹ́ Fúlàní kọ̀ọ̀kan ló wà bẹ́ẹ̀ ni. Ẹ́ má ṣe o. Àwọn ọmọ Yorùbá, ẹ má yẹ ká jòǹgbé o. Exactly, kí ni ká tó ẹ wo náà fẹ́ play video yìí fún yín. Kí ni ti ṣẹlẹ̀ láti mọ́jú ìjẹta, but ìgbà tí wọ́n gbé ẹni ẹdí park wọn tó tọ́jú ẹ̀, tó ṣe gbogbo ẹ̀ tán, wọ́n tó gbé síta. Now, gbogbo àwọn láti máa rí fídíò tó ń fly káàkiri ní circulation.
Some people are traveling from Lagos and they were attacked at Ayere.
Ṣé ń gbọ́?
Thank God they were. I don't think they did not stop.
Ṣé o máa jí nìyẹn?
So you can see this a penetration of the bullets, and this is the vehicle, one of the vehicle. These are the people that are traveling, and then this another vehicle over there. This another vehicle. So we are going to the, they were at the general hospital now. We are going to the emergency room to give us the report. So it just happened now.
We were just called, the youth were called, seeing the two vehicle, three vehicle moving speedily into the general hospital. So we were even thinking it was a movement of Police, but we now discover that it's a case of kidnappers attack.
Ṣọba gbọ́. Ṣẹ̀rí bẹ́ẹ̀, tí ó bá ṣe pé àwọn Fúlàní jẹ́ olórí burúkú, tí ó bá ṣe pé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ dájọba bàbá Tinubu ní adẹ̀sọ́ba Tinubu náà, wọn dá wa lóhùn ni. A sọ fún yín bàbá, ẹ ṣí àwọn wèrè yìí lẹ̀, ẹ kí lè wá gba òmìnira. Ẹ lè ṣe, you can do it. Kò sí ẹni tó lè fẹ́ ṣe fún wa àfi kó wà ipò tẹ wà ní ìlú yìí lásìkò tá a wà yìí tó bá dẹ̀ múlẹ̀. Bàbá Tinubu, ẹ tó kù lọ́rùn àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dá dúró. Ẹ má ṣe o.
They were unable to stop them.
Mi ní ṣó ẹ̀mọ́ tó bá ṣe díẹ̀ sí.
No more than
Ibì kan wà tó jẹ́ pé ẹnìkan wà, ìbọn ọta ìbọn ó wọ bíbà ẹ̀, ó jáde ń bíbà ẹ̀, ó wá lọ fọ́ agbárí ẹ̀. Bullet bíi mẹ́ta lọ́yìn ìfẹ́ nìyẹn. Alákọ̀ọ́kọ́, ó wá báyìí, ó jáde níbi ẹ̀kẹ́ yìí, ó wá wọlé gbogbo agbárí. Ẹlẹ́ẹ̀kejì, ìbọn yẹn ó bà báyìí, ó wọlé, ó jáde, wá fọ́ igi òkè yẹn. Ìgbà tí mo rí kinní yẹn gan, ara mi bú, màá sọ pé ah, níbi tó lọ́ba tó níjòyè, ah, gbọ́dọ̀ continue. Tó bá ti dé, a gbọ́dọ̀ máa engage wọn. Bí wọ́n engage wọn, á kú. Bí wọ́n engage wọn, á kú. Kí ló dé táwa try best wa? Ẹ wá ní engage wọn gan, kẹ ẹ tún wá overpower wọn. Òun làwa ṣe ń sọ fẹ́ ìyẹn wa nílé pé ẹ lọ dira. Irú ẹni tí wọ́n fẹ́ dá mọ́tò wọn dúró, tí wọn ò rí mọ́tò wọn dá dúró yìí, wọ́n escape yìí, ṣùgbọ́n torí àwọn bandits, wọ́n open fire ọta ìbọn tí wọ́n máa dún nìyẹn. Àwọn machine gun tó yẹ pé bullet, tó yẹ pé belt ló wà bẹ́ẹ̀, belt yẹn lásán, ọta tó wà bẹ́ẹ̀ lè ní 10,000, 5,000. Yeah. Tó yẹ pé tó bá yìn fún táwọn èèyàn bá tò sí ara wọn, tó bá yin àwọn nǹkan yẹn, ó lè pa èèyàn bíi 500 papọ̀ at the same time tó máa wọ́n gbogbo wọn. Ọ̀tá tó yẹ kó tò yìí, ó ìka mi bò á fẹ́ gùn tó láti ibà sí ibà bí àwọn ọ̀tá yẹn ṣe gùn tó. Ẹ lọ ṣayẹta sára, ẹ lọ dira, ẹ lọ dira. Ọmọ Yorùbá, ẹ ká jára wa. Ẹ dira, ẹ má jẹ́ kẹ́yìn wọn parọ́ fún yín o. Ẹ má jẹ́ kí nìkan ó mú yín mú gù o. Ẹ jára yín, ẹ jáde síta, ẹ dira. Òun ló fà á. Mo lè máa ń sọ, mo ní mi mọ àbá Máyégún rí o, ẹ má sì mí gbọ́, mi mọ̀ wọ́n from anywhere. Up till now, mi mọ ibi tí wọ́n wà. Ṣùgbọ́n iṣẹ́ tó dáa tí bàbá yẹn ń ṣe, ìròyìn ẹ̀ làwa ń gbọ́. Ìròyìn ẹ̀ táwa ń gbọ́, òun ló fún èmi ní confidence láti wá máa pe nọ́mbà wọn fún yín. Àìmọye àwọn nǹkan ti lọ sọ́dọ̀ tó tó máa dé bá àdúrà lọ́wọ́ máa ṣe. Ẹ́ o lórí aya ni, o fẹ́ rúbọ àgbà, o fẹ́ ṣètùtù, o fẹ́ rúbọ kàkà tí kagúnláyà, o fẹ́ ṣẹ́gi ajé, o fẹ́ ṣẹ́gi ọ̀là, o fẹ́ awọ́rò afàrò, ògùn ìtajà, iṣẹ́ àwọn tó gbóná háúháú, oríṣiríṣi ẹ pè wọ́n. Ọmọ Yorùbá ni wá, ẹ má jẹ́ kí ẹnìkan mú wa ní gbogbo. Now, kó tó di pé a máa play fídíò yìí tán, ẹ jẹ́ a sáré dé òkè ọ̀hún.